Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dára ni mo bá yín. Ọ̀rọ̀ ẹ̀yin èèyàn ti sú mi, pàápàá ọ̀rọ̀ ẹ̀yin ará Naija, and ẹ ti ń push mi débi wípé ó dàbẹ̀ ni pé gbogbo àwọn nǹkan tí Ọlọ́run fi sí mi lọ́wọ́ láti máa ṣe fún àwọn èèyàn, pé bí mo ṣe ń fáwọn èèyàn ní oúnjẹ nǹkan kan, mo máa stop ẹ̀mí ní ṣe mọ́. Nísì tí mi ṣe ní ṣe mọ́ ni wípé mi ò fi pé crime ni kéèyàn máa reach out síyàn sáwọn èèyàn, but ẹ ti fẹ́ sọ di ìdàkudà. Àwa tá à ń gbé nílùú òyìnbó, kí lẹ fi wá pè náà? Ọ̀pọ̀lọpọ̀ yín máa rí pé èèyàn ti ná adúrú owó yẹn, ẹ tí wàá máa bá mi fún bùkátà, ẹ fẹ́ ṣe mọ̀lúdì nọ̀dbíl, ẹ fẹ́ ṣàjọ̀dún. Bó lérò pé mo ti ń rówó, ẹ rò pé mò ń ṣàṣewò, àbí máa ń ṣàṣewò ṣóbò ní máa ta mí ni. Then there's another person. Nígbà tó ṣe nǹkan fún mi tí mo rí ẹ wípé nínú that of your own church mind ló ṣe ṣe, mo dẹ̀ wá wò pé ah, ó máa cost any time, àti pé bóyá little money fúnra rẹ̀, tí kì í ṣe pé bóyá òbí mi fúnra ra mi, mo wù ẹ́ pé kí n bless ẹ. The next thing you think you can do pé kó wá máa sọ fún mi pé kí n bẹ́ẹ̀ sanwó ilé. Ṣé máa ń ro ọpọlọ yín ṣá? Àwọn ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń tọrọ owó lọ́wọ́ àwọn aráàlú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ yín inú ilé ara yín lẹ̀ ń gbé. Ọ̀pọ̀lọpọ̀, imagine ẹni tó ń gbé ní three bedroom tó ń tọrọ owó lọ́wọ́ èèyàn pé kó fún ẹ lówó kó fi san. Ṣé gbàmú tọ́ba ni? Ṣé tó bá fún ẹ lówó tó fi sanwó three bedroom lọ́dún yìí, wọ́n á tún fún ẹ ní next year? Ìwọ tó ò níṣẹ́ lọ́wọ́, tó dẹ̀ ń lo mọ́tò ńlá, tó dẹ̀ ń tọrọ owó lọ́wọ́ ẹni tó ń gán bọ́ọ̀sì nílùú òyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń tọrọ owó lọ́wọ́ ẹ̀ nílùú òyìnbó, wọ́n ń gbé ní three bedroom. Three bedroom tó ń gbé yẹn, àwọn ọ̀dá ní yàrá kan, bóyá àwọn mẹ́ta ló máa sun yàrá kan. Wọn ẹlòmíì máa sun pálọ̀, á sanwó, ẹlòmíì á sun yàrá kejì, á sun. Wọn ò dé dágbé three bedroom lọ́fẹ̀ẹ́ lófò fúnra wọn. Ẹ̀yin dẹ̀ nílé tiyín, ẹ̀ ń kọ́lé tiyín, ilé tiyín lẹ̀ ń gbé. Tẹ́ ẹ̀ bá ṣe pé ẹ wicked, ẹ wà heartless, ẹ máa tọrọ owó lọ́wọ́ àwọn tí wọn ò dá lè gba yàrá kan nílùú òyìnbó. Ẹ ní ẹ níṣẹ́ lọ́wọ́, ẹ máa lu ọkọ̀ bọ̀gìnì. Ta ló ń ta ọkọ̀? Ta ló ń ta káà? Ta ló ń ta káà tó máa fi lọ ṣe iṣẹ́ bí òun ṣẹ̀yìn? Ẹ fẹ́ máa flex, ẹ fẹ́ máa ṣe bí èèyàn ńlá, ṣùgbọ́n ẹ fẹ́ máa pa ẹlòmíì lẹ́kún jayé. Àwọn tó wà nílùú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹlòmíì máa lọ dúró sínú ọjà, á wo time tí wọ́n close shop, inú shop yẹn ló máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́, ló máa lọ sùn sí mọ́jú, especially àwọn tí wọn ò níwèé. Inú shop yẹn ló máa lọ sùn kẹ́lẹ́kẹ́lẹ́ mọ́jú. Irú wọn yẹn lẹ́dẹ̀ máa fúkù mọ́rùn. Ẹ̀yin tẹ́ ẹ kọ́lé tiyín, tẹ́ ẹ ní mọ́tò tẹ́ ẹ ń gùn, ẹ tún máa tọrọ owó, ẹ máa gbé wọn lẹ́mìí gbóná. Ńgbà tó bá ṣe nǹkan fún mi tí mo wò nínú ọkàn mi pé kí n má dàgbà yà, tí mo fún ẹ ní nǹkan tó ṣe wá padà kí wá bí ẹ sanwó lé, ṣé ẹ lọ́pọlọ tẹ́ ẹ ń rò? Nígbà tẹ́ bá rí pé mo reach out sáwọn àgbàlagbà, tẹ́pẹ́ ìgbà yẹn lẹ máa ní kémi wá ṣe mọ̀lúù nàbí, ṣé lọ́pọlọ tẹ́ ẹ ń rò? Mo máa stop, mi ò ṣe charity yẹn mọ́. Ó dàbẹ̀ ni pé èyí tí mò ń ṣe yẹn fi pé bóyá ó wà lọ́wọ́ mi, kì í ṣe pé ó wà lọ́wọ́ mi. Nǹkan tí mo bá lọ́wọ́ àwọn parent mi ni pé o ò lè sọ pé o jẹ́ ẹni tó dáa tó even nínú ìnira gan, wàá fún àwọn èèyàn míì nínú ìnira. Ní tí mò ń ṣe nìyẹn, kì í ṣe pé bóyá ó surplus sọ́wọ́ mi débi pé ẹ ní nítìjú. Ẹ rí pé èèyàn ṣe ìnáwó, ẹ tún máa wá, mo fún ẹ ní nǹkan tán, ó ṣẹ̀ wá ń sọ fún mi pé kí n bẹ́ẹ̀ sanwó lé. Orí ẹ ti dàrú, orí ẹ ó ti dàrú. Kí n bẹ́ẹ̀ sanwó lé torí pé o ṣe nǹkan fún mi, mo dẹ̀ wò pé mi ì mọ̀ ẹ́, jẹ́ kí n bless ẹ torí stress àti wàhálà. Ó wá fi pé ẹ ní tìjú, ẹ lọ́pọlọ tẹ́ ń rò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń tọrọ owó lọ́wọ́ ẹ̀ nílùú òyìnbó, wọn ò dá ní yàrá kan tó ń sùn. Ẹ̀yin ní mọ́tò, ẹ nílé. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń tọrọ ilé, àmì tẹ́ ń tọrọ owó, inú ilé yín lẹ̀ ń sùn. Ẹ̀yin lẹ kọ́lé tẹ́ ń gbé, ẹ dẹ̀ ní mọ́tò. Ẹni tí ìyà bá ń jẹ, kó lọ ta lé ẹ̀, kó lọ ta mọ́tò, kó fi gbọn ìyà dànù lára ẹ̀. Ẹ má sàwọn aráàlú òyìnbó dolórí burúkú. Nǹkan tẹ́ ẹ bá sọ wọ́n dà lẹ́ máa fi bú wọn. Ẹ̀yin náà lẹ́ máa ní wọ́n wálé, wọ́n sùn sí hòtẹ́ẹ̀lì, wọ́n wálé, wọn ò dálé rí. Ẹ̀yin lẹ̀ dẹ̀ ní jẹ́ kó fọkàn balẹ̀. Ìwọ̀n gbowó tó ń pín tóògùn tóògùn lẹ́ máa fẹ́ máa gbowó lọ́wọ́ wọn. Ẹ kó sì sọ́hun. Ẹni tí ò bá nílé, lọ ta lé ẹ, lọ sùn sábẹ́ bridge. Àwọn night market wà. Tó bá nílé kó lówó lé san, lọ sùn sí night market, àbí kó lọ sùn sábẹ́ bridge, àbí àwọn èèyàn ń sun train station bí, lọ sùn bus garage, lọ sùn bus. Àwọn èèyàn ń sun bus nílùú òyìnbó, wọ́n sun train station.
Lẹ́yìn tí ò bá lówó, tí ò bá nílé nu yín, ẹni tí ò bá ní owó iṣẹ́ owó, lọ ta mọ́tò ẹ. Ọ̀pọ̀lọpọ̀ yín náà ẹ ti marry, ètò ìjọbìnrin inú yín, torí ẹ ti ní ìyá l'abroad, ẹ máa gba owó lọ́wọ́ ìyá àti bàbá yín l'abroad pé kó máa help. Ìtọ́mọ bá ti marry, nǹkan tó bá ti mú ẹ tó ti nísù tó ti lọ fọ́kọ, gbogbo nǹkan tó bá ṣe ẹwà àtọkọ ẹni tó bá dẹ̀ kúrò ní ọkọ, lọ gbàárù. Ẹ má pa àwọn aráàlú òyìnbó dànù. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń tọrọ owó lọ́wọ́ wọn, ọkọ yín balẹ̀ jù wọ́n lọ. Ẹ̀ ń gbélé ara yín, ẹ̀ ń lo mọ́tò bọ̀gìnì. Àwọn tẹ́ ń gbalé lọ́wọ́, tẹ́ ń gbowó lọ́wọ́ wọn, inú ṣọ́ọ̀pù náà ń sùn. Ìmí ìsunú bọ́ọ̀sì, ìmí ìsun train station nínú òtútù, òtútù ti bẹ̀rẹ̀ ń sìn. Ìmí ìsun eatery, ìmí ìsunú ọjà. Ẹ̀yin dẹ̀ inú ilé tí yín dẹ̀ ń gbé. Ẹ tabarẹ́ ẹni tí ó ní tí ò rówó lé san, kó lọ sun gáréèjì, kó lọ sunú bọ́ọ̀sì BRT. Tabá rí ẹni tó ti kọ́lé tí ìyà ń jẹ, kó lọ ta lé ẹ̀. Tabá rí ẹni tó fẹ́ ṣe business tó ní mọ́tò, lọ ta mọ́tò ẹ̀ kó fi ṣe business. Ẹ má kó sí ìràn mi, ẹ fi mí sílẹ̀. Mi ì ṣe nǹkan kan mọ́ torí ẹ ti fẹ́ pa mí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tọ́lọ́run bá rán mi sí, tọkọ mi bá ṣe fún, máa ṣe fún. Ẹ̀yin gbogbo ẹ̀yin, wàhálà tẹ́ ń kó bá àwọn aráàlú òyìnbó ó ti tó gẹ́. Kí ló dé? Ìyà ń jẹ wọ́n jù ẹ̀yin tẹ́ wà nílé lọ. A mọ̀ pé kò easy, but ẹ má tẹ́ bá ti ríyàn tó ti ń náwó, ẹ̀yin náà ẹ wò ó pé ó ń ṣiṣẹ́ owó yẹn ni, kì í ṣe pé wọ́n ń pick owó nílùú òyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ nílé, ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń gbowó lọ́wọ́ wọn, wọn ò nílé ara wọn nílùú yìí. Wọn ò lè dá rent ilé kan láì má gba èèyàn tó máa jọ pín owó ilé san. Ọ̀pọ̀lọpọ̀ yín lo odidi ilé, ẹ̀ ń lo two three bedroom, ẹ̀ dá. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ wúkù máwọn aráàlú òyìnbó lọ́rùn, kẹ́ni má ní ni yín. Ẹ fẹ́ kọ́ ṣe rere láyé, kẹ́ kó sì dànù. Ẹ fi mí sílẹ̀ o. Ìwọ tó tí mo fún ní nǹkan yẹn, tó tí ò ní tìjú, tó tún wá padà pé kí wá bẹ sanwó ilé, kó ẹrù ẹ. Tí landlord bá lé ẹ jáde lé, lọ sùn garage àbí kó lọ sùn sí police station. Ire o, ó dàbọ̀.